Ṣe tó tún jẹ́ kọ́dún iléyà ọdún yìí ó ṣojú ẹ̀mí wa. Àwọn ń kí gbogbo mùmìnì àti mùmìnà òdodo lẹ́gbẹ́lẹ́gbẹ́, lájọlájọ, gbogbo ìlàrí Ọlọ́run Allah, Leagues of Imam and Alfas, akópọ̀pọ̀ ṣiṣẹ́ iléyà ọdún yìí tó tún kò bá wa lókè èèpẹ̀. Aṣọ́kùrọ̀lélà lórúkọ Honourable Abdulrauf Tèmítáyọ̀ Adégòkè Táyọ̀ Ìjàbẹ́ làǹkí gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, Alhaj Isiaq Adégbóyèga Oyètọ́lá, àtìyàwó wọn, ìyá wa Kafayat Oyètọ́lá, pé a kú ọdún o. Bẹ́ẹ̀ làǹkí ọmọọba Abdullah Adéyanjú Bínúyọ, former DCOS, engineer Honourable Ọlálékan Badmus ọmọ olóore, Executive Director, Marine and Operation, Nigeria Port Authority, Alhaj Bashir Adéwálé Adéníyì MFR, the Controller General of Nigerian Customs Service, Controller Babatunde Olómù, the Customs Area Controller, Apapa Command. A kú ọdún o, a kú ìyèdùn, a ó ṣe púpọ̀ ọdún láyé àti láàyè ìdẹ̀ra bíjáì Rasulullah. Ojú wa túbọ̀ rọ̀dún pẹ́pẹ́pẹ́, insha Allah rahman. Ọ̀rọ̀ ìkíni wá látọ̀dọ̀ Honourable Abdulrahuf Tèmítáyọ̀ Adégòkè Táyọ̀ Ìjàbẹ́.
Ẹ̀yin kí wọ́n gbé